Dédé àsìkò yìí o. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, a kí gbogbo yín látòkè délẹ̀ láì yẹ ẹnìkan sílẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíantíá, ẹ ṣé pọ̀. Ètò wa, ètò yín náà ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV, òun la mú wá fún yín. Àwa l'Agbami Ìfẹ́ TV. Ẹ kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ọ̀rọ̀ wa ò ní pọ̀ torí pé ó ti péjọ́ mẹ́ta tàti wá sí orí ètò. Ẹ má bínú sí wa, I apologize. Ó ti péjọ́ mẹ́ta lóòótọ́, òkè yín ni ò jẹ́ àrí tọ̀hún àti so busy débi pé àyè àti drop fídíò kò tiẹ̀ kò fi gbogbo ara yọ. A dẹ̀ kàn fẹ́ máa kánjú. Òun la ṣe ní kò burú. Ìgbà táyé ẹ bá yọ, a ṣe. Ẹ ṣé, ẹ kú àìbínú sí wa. Ẹ kí la mú wá lónìí? Ètò wa, ètò yín náà ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́, òun la máa ń sọ̀rọ̀ lé lórí gbogbo ohun tó bá ń lọ àbí tó tá bá ṣàgbọ́ tó lè ṣe wá láǹfààní. Tó bá dẹ̀ jẹ́ story yìí náà lọ fi mú wá, a máa sọ náà ni. Òun ni ọ̀rọ̀ Agbami Ìfẹ́ dá lé lórí. Ohun tá fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun ló dá láàárín ọkọ àti ìyàwó tó dẹ̀ lè ṣe gbogbo wa láǹfààní. Wọ́n mú story wá fún wa ni. Kò dẹ̀ sí bá ṣe lè busy tó, a gbọdọ̀ sọ. Torí àwọn tó mú wá, wọ́n á máa wò pé ìgbà wo la máa sọ, ìgbà wo la máa sọ. Lóòótọ́ mo sọ pé mo busy ní time tó mú wá, ṣùgbọ́n kán fún mi ní àsìkò díẹ̀. Wọ́n dẹ̀ ní kò sí wàhálà. So, dẹ̀ rí pé àsìkò díẹ̀ náà ó ti tó lóòótọ́ láti sọ. Ṣé rí, ọkọ àti ìyàwó ní ìbágbé ọkùnrin àti obìnrin. Ó gba ọgbọ́n, ó gba ìmọ̀, ó gba òye. Kò ń ṣe ohun tó jẹ́ pé ènìyàn kàn lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Wípé after all, wọ́n ti so wá pọ̀ àti dọkọ àti ìyàwó náà nìyẹn. Ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn precautions kan wà tá gbọdọ̀ máa take. Àwọn àkíyèsí kan tún wà tá gbọdọ̀ máa make sure pé yes, a pay attention sí. Kí ohun tí ò tó nǹkan kó má bàa gbé wa ṣubú ni. Lóòótọ́, kò sí ohun tó burú kí ìyàwó kó béèrè fún olùrànlọ́wọ́, ìyẹn gẹ́gẹ́ bí housemaid, bí ọmọ ọ̀dọ̀. Kò sí ohun tó burú sí, kò sí ohun tó fi ń ṣèyàn. Ó depend lé capability ọkọ àti ìyàwó tó bá ti lè gbé. Kí ló fi ń ṣèyàn? Lóòótọ́, a lè máa rò wípé láti ní Áfríkà nìkan ló ti ń lo maid. Wọ́n ń lò níbí náà. Wọ́n ń lò nílùú òyìnbó náà. Tí agbára àwọn couple náà tó bá gbé, ẹlòmíì á lọlé, á lọ mú maid ẹ̀ wá. Ẹlòmíì kẹ̀dẹ̀ rèé, ó lè jẹ́ pé agency ló ń lò. It all depends bágbára bá ṣe gbé. Torí àwọn tí Ọlọ́run gbà fún náà, wọ́n wá lu igan o. Ọlọ́run kó gbà fún gbogbo wa bá ṣe fẹ́. So, nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé nígbà míì, èèyàn lè ní maid, ṣùgbọ́n irú ọmọ ọ̀dọ̀ tó gbà, ọmọ ọ̀dọ̀ míì gan, ó tiẹ̀ lè má gbọ́ fáàrí, kó kàn máa ṣe tiẹ̀, kó máa ṣe léyìí tó wùn, kó jẹ́ pé ọkùnrin fúnra rẹ̀ olójú kòkòrò ni. Ọmọ ọ̀dọ̀ míì kẹ̀dẹ̀ wà, ó máa jẹ́ ọmọ ọ̀dọ̀ tó mọra mú, tó mọra tún ṣe. Kò sí nǹkan tó bad tí èèyàn bá ní ọmọ ọ̀dọ̀ tó mọra mú, tó dẹ̀ ní ọmọ ọ̀dọ̀ tó clean. Ṣèbí nǹkan tó gbà fún náà nìyẹn, kó jẹ́ kí ilé máa clean. Ó depend lé area, bóyá ọmọ ló gbà fún ni o, bóyá àtọmọ àti ilé kó máa tún gbogbo ẹ̀ ṣe. Ó depend lé nǹkan tẹ́ bá jọ agree kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ yẹn fún onítọ̀hún. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, níwọ̀nba ìgbà tí èèyàn bá ti fìyà jẹ, nítorí pé bá ṣe bí ẹrú, òun la ṣe bí ọmọ. So therefore, tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀, tó ń ṣe ohun tó yẹ kó ṣe fún àbá. Tí ọkùnrin tó bá wá wò ṣùṣù, tó bá feel wípé òun smart, ní gbogbo obìnrin tó bá wà tí kò bá rí kankan dẹnu kọ, tó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ yẹn gangan, lọkùnrin yẹn wá feel pé ó yẹ kóun dẹnu kọ. Mo rò tí kì í dẹ̀ ṣe pé bóyá Ọlọ́run ò gbà fún ọkọ àti ìyàwó, ọkùnrin yẹn kàn yọ lójú kòkòrò ni.
Ó kàn ìyàwó lójú kòkòrò tiẹ̀ ni, tàbí kẹ̀ kó já fi ṣe. Ó lè já fi ṣe. Torí ọkùnrin mi yọ, ó yàn dìde bí wípé, à, ojú tí ẹ máa ń gbà ìyàwó ẹ̀ tì ní. Ìyàwó ẹ̀ gan kò lè mọ̀ rẹ̀ wálé torí pé ibi tí ọkọ ẹ̀ yàn dìde ni. Táwọn ọ̀rẹ́ yẹn dẹ̀ máa rò pé bóyá ìyàwó yẹn kàn avoid òun ni, kò fẹ́ mú òun lọlé. But àwọn yẹn ò ní mọ̀ yìí pé ńṣe ló ń protect àwọn kí ọkọ ẹ̀ má tún lọ ṣe kíni, kó má tún lọ tẹ́ níbẹ̀ yẹn. Àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ ká mọ̀ wọ́n ni. Èmi, ó lè jẹ́ ibi tó ti ń ṣèṣekúṣe kiri náà lọ ti lọ fi kàn. Wípé ó máa ṣe káàkiri náà ni anyhow, anyhow. Èmi kẹ̀dẹ̀ rèé, ó lè já ti ilẹ̀ ló ti lójú kòkòrò. Anything skirt. Tó bá ti lè rí báyìí pé yé, ọmọge yìí wà attractive, á fẹ́ dé bẹ̀ ṣáá ni. Gbàgbé pé kò sí yàtọ̀ kan náà ní gbogbo ẹ̀. Ojú ló yàtọ̀. Ohun tá à ń sọ yìí kò sí yàtọ̀ kankan bẹ́ẹ̀. Ó depend bí ọkùnrin bá ṣe ṣe kíni, bá ṣe program ẹ̀ sínú orí ẹ̀. Tó bá ti wò pé they are all the same, ò ní lójú kòkòrò obìnrin. Kódà kó yàtọ̀ tí ẹwà yẹn ò tí ẹ̀ dẹ̀ kan wọ́ mọ́, ṣùgbọ́n èyí tó wà lórí tí ẹ pé nǹkan náà gbogbo ẹ̀ ó jẹ. Ojú ló kàn yàtọ̀. Ó tán, a máa keep ẹ going. Ó máa ní nǹkan tó fi motivate ara ẹ̀. Àní kan náà dẹ̀ ní lóòótọ́, tá bá ní ká wò, kó ká wá kan náà ni. Ọkàn, a kàn lè gbádùn ẹ̀ jura wọn lọ, but kankan náà gbogbo ẹ̀. Ó tán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìyẹn ò tí ì tó nǹkan tó jẹ́ pé ọkùnrin máa máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ kiri. Tó jẹ́ pé obìnrin náà ló ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ kiri, obviously. Kò sọ́kùnrin tó fẹ́ ṣe ọkọ obìnrin tó ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ kiri. Kò sọ́kùnrin náà tó máa fẹ́ fọwọ́ sọ̀yà pé ìyàwó mi ló ń bọ̀ yẹn. Nígbà tí bóyá ẹni tóun tí ẹ̀ ń sọ fún gan bóyá ó ti gba ibẹ̀ kọjá. So obìnrin tí ọkùnrin ò bá trust, kò sọ́kùnrin tó fẹ́ fọwọ́ sọ̀yà pé ìyàwó òun. Ẹ bẹ́ẹ̀ náà lóbìnrin. Turn the table around. Kí lèèyàn ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ káàkiri fún? Ayé tí ẹ ti wá gbẹ̀gẹ́. Ayé ti gbẹ̀gẹ́ débi wípé àwọn nǹkan tá a máa ń wò ńgbà mí pé ó ṣojú yòyòyòyò, ó ṣe gbogbo ẹ̀ yóyóyó. Èèyàn gbọdọ̀ wà extremely careful kó tó touch ẹ̀. O gbọdọ̀ wà extremely careful kó tó touch ẹ̀. Kò dẹ̀ jẹ́ kí wisdom ẹ kó wide. Nítorí pé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o. Wúrà mọ́ rẹ̀. Ẹ jẹ́ ká máa wà careful. Ẹ jẹ́ ká máa wà careful. Ohun tá a bá ṣiṣẹ́ fún báyìí, òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Obìnrin tó ṣe wàhálà tó fẹ́, òun ló lè pẹ́ lọ́wọ́ ẹ̀. Obìnrin tó rí pé yes, material obìnrin, nǹkan tó ń fẹ́ yẹn ó wà lára ẹ̀, òun ló lè pẹ́ ní ọwọ́ ẹ̀. Nítorí pé nígbà tí àdánwò yẹn bá dé, tí àwọn challenges yẹn, torí kò lè sí kó ṣe kó má sí, tó bá dé, ẹ̀yin méjèèjì á jọ ṣe kíni, ẹ jọ fi wisdom gbé. Nítorí pé angle tóun máa máa ronú sí, angle wife material ló máa máa ronú sí. Ìwọ náà, angle ọkọ material ló máa máa ronú sí. Ẹ ní máa ronú sí angle tó bá lè dàrú kó dàrú. Kí ló tiẹ̀ fa gbogbo òṣì yẹn gan? Kí ló fa ìranù yẹn gan? Ẹ ní rí gbogbo yẹn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní wọ inú orí yín. Nǹkan tó máa wọ inú orí yín ni pé kí lẹ lè ṣe tó lè stop gbogbo àwọn challenges. Ẹ máa máa rí àwọn tó jẹ́ pé marriage wọn ó gún régé. Ẹ máa máa wò pé ṣe béèyàn làwọn náà, táwọn náà bá lè ṣe tí gbogbo ẹ̀ ń lọ for years náà dẹ̀ sì jọ wà, kí ló ṣẹ̀yìn náà? Ẹ ṣe máa máa rí nìyẹn. Ọlọ́run ò sọ̀kalẹ̀ látòkè wá bá wọn tó marriage wọn. Wisdom tí Ọlọ́run ń fún wọn, òun làwọn náà ń lò. Kò sẹ́ni tó pé, kò dẹ̀ sí marriage tó pé, kò sí marriage tó perfect. Kò possible. Olúkálùkù ń fi ṣe kíni, àjọ ń tolerate ara wa, níṣẹ́ pé wọ́n máa ń sọ. Ohun tí ò bá yẹ kó kán bá ní, kán bá, wọ́n níbi tó bá yẹ kí èèyàn ti bọ́gbọ́n tó bá bá gọ̀ bẹ̀, ẹ rí pé ó kù díẹ̀ káàtò. Ohun tí ò bá dá ò dá. Bí àwọn ọkùnrin náà, bó ṣe máa ń sọ pé oúnjẹ tí baálé ilé ò jẹ, ìyàwó ilé ò gbọdọ̀ sè. Bẹ́ẹ̀ náà ni, turn the table around. Ohun tó dá ló dá, ohun tó ṣe fi òun ṣe kíni.
Tí ò bá yẹ kí ibi tí ò bá ti yẹ kán bá ọkùnrin, ah, ẹ jọ̀ọ́, ẹ dìde ńbẹ̀, ẹ má jọba yín bẹ̀. Ẹ tiẹ̀ má gbàbẹ̀ kọjá. Ẹ má gbàbẹ̀ kọjá. Torí pé kí ọkùnrin kó tó lè sọ pé yes, ó fẹ́ wọlé tọ̀ obìnrin yìí lọ, wàá jókòó, wàá wò pé ṣé wọ́n lè bá ẹ̀ jẹ́ ìyẹn ní èjì, ṣó really worth ẹ̀? Hmm? Ọkùnrin mi ó lè go extra mile nítorí pé ó fẹ́ débẹ̀ débẹ̀ obìnrin yẹn. Ó lè go extra mile. Tó bá dẹ̀ ti lè débẹ̀ débẹ̀ báyìí, ó tán. Gbogbo extra mile tó rìn kó tó débẹ̀ yẹn kò rántí mọ́. Ojú ẹ̀ tútù wà lójú tẹlòmíì tí ó ti débẹ̀ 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 yẹn, òun ló máa ń bá káàkiri. Ó lè go extra mile for débẹ̀ débẹ̀. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló yẹ ká pay attention sí, wípé a gbọ́dọ̀ máa, excuse me, mo ti gbàgbéra. Kí kíní má lọ mú, ah, mo lè ti ń sọ̀rọ̀ bọ̀ látẹ̀kùn. Kí ló ṣe ń pè? Copyright máa lọ mú gbogbo nǹkan tí mo ti sọ látẹ̀kùn, tí gbà kí n stop kí ni tí mo ń play ní background. So a gbọ́dọ̀ wà careful. Ẹran kí là jẹ rí? Ó máa ń dé stage kan, èèyàn kò kan ọmọdé, kò kan àgbà. Àwọn tá tẹ̀ máa ń bàjẹ́ àwọn nǹkan báyìí tí máa ń over 40. Àwọn ọmọdé gan, wọ́n tún fẹ́ decent ju àwọn àgbàlagbà lọ. Wọ́n ti over 40. Àwọn tí wọ́n máa ń bá nídìí gbogbo irú àwọn story tá máa ń sọ yìí, wọ́n ti máa over 40. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Even ọmọ ọ̀dọ̀, ẹni tó wá ṣọmọ ọ̀dọ̀, ó kàn wá ṣọmọ ọ̀dọ̀ ń tiẹ̀ ni. Ìpayà pé ọ̀gá òun ni, tàbí kò ti threaten ẹ̀ pé ẹ tí ò bá ti gbà fún ẹ, ó máa sọ fún ìyàwó ẹ pé bye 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 ló ṣe, ẹ dẹ̀ máa lè dànù. Ó lè jẹ́ pé threaten yẹn lọmọ yẹn ló lọ fi fumble. Nítorí pé tó bá yẹ pé ọmọ mi ni, kò tiẹ̀ ní jí sòro bá sọ. Torí pé a wò wípé o ò lè lọ bọjọ́ ọ̀la òun jẹ́, nítorí pé òun wá ṣọmọ ọ̀dọ̀ ń bẹ̀. Tí a máa lé òun kẹ́ lé òun. Ṣùgbọ́n èmi, ó depend lé ibi tó ti ń bọ̀. Èmi, ó lè jẹ́ iṣẹ́ yẹn ti so pọ̀ débi pé kò lè afford láti tún lose space yẹn. Ó mean pé onítọ̀hún ó take care for granted ni, ó take care tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo yẹn náà ló máa kọ sílẹ̀ àṣẹ̀ṣẹ̀ fúnrú ẹni bẹ́ẹ̀. A gbọ́dọ̀ wà careful gbogbo nǹkan tá a bá ń ṣe. Gbogbo ohun tá a bá ń ṣe, a gbọ́dọ̀ wà careful. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni agbami ìfẹ́, agbami ìfẹ́ tí ẹ jọ̀ọ́. Tó bá ọkùnrin tó bá rí pé agbára òun, ojú kòkòrò ojú òun kò lè jẹ́ kóun kò pé kí ìyàwó òun gbọmọ ọ̀dọ̀, máa lò ó wípé opportunity pé kò tẹ̀ máa rí ṣìnà ṣe ni, kò wá accept. Ó better kó sọ no. Ó better kó sọ no. Àti wípé ọkùnrin tó bá lè ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó yẹ kí ìyàwó ẹ̀ ti rí. Ìmí kẹ̀dẹ̀ rèé, ìyàwó ẹ̀ lè máa rí bẹ́ẹ̀ torí pé wọn ò tí bára wọn ní situation yẹn. Òun kàn lè máa fojú wò pé ọmọ ọ̀dọ̀ kí ló fẹ́ wá dé bẹ́ẹ̀. Yes. Ṣùgbọ́n àwọn ọkùnrin mi ò ní tìjú. Mo ibi tí mo ti gbọ́ sound yẹn.
Ó ti stop torí mo pé kò wá láti other rooms. So, ń bá nà. So, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká máa put maximum effort sí orí marriage wa. Ẹ má máa jẹ́ ká máa fọwọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀ mú. Gbogbo ohun tí ò yẹ kó máa gbé wa ṣubú, ẹ má máa jẹ́ kó gbé wa ṣubú. Torí pé ohun tí ojú kòkòrò tó ń dá sílẹ̀ ó pọ̀ gan ni. Téèyàn ò dẹ̀ nídìí. Nítorí pé Olúwa ló máa ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ẹ jẹ́ ká béèrè fún wisdom. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Àwa la ó máa wá o, ẹ̀yin la ó máa bá. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa. Ó tún di ìgbà náà, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún kàn sí yín. Ẹ tún gbọ́ wẹ́rìnwẹ́rì lẹ́nu wa. Bó bá ṣe ń lọ náà la máa gbé wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣé púpọ̀. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ó dìgbà.